Jàkà ilé lálejò ẹ̀dá fún ẹja darí wálé o. Ilé lábọ̀ sinmi ẹ̀dá fún ẹja darí wálé. Yorùbá ní dídùn tí ó wà ní lọ́rùn rẹ̀ ní ọ̀rọ̀ ẹ̀dá fún ẹja darí wálé. Àgbàdo tí ó wà ní lọ́rùn rẹ̀ lẹ́fọ̀ọ́ ẹ̀dá fún ẹja darí wálé. Ọlọ́mọdé tí ó wà ní ọ̀rùn rẹ̀ lọ́kùnrin ẹ̀dá fún ẹja darí wálé. Ọmọ tuntun tí ó wà ní lọ́rùn rẹ̀ ló máa tó ẹ̀dá fún ẹja darí wálé.
Bisimilahi fatahna
Wọ́n ní gbé wa lọ́mọ lọ. Àmàlà fúlà.
Wasolaina mahalahaba.
Láyé ọjọ́ sí ṣe bí gbọ́mọgbọ́mọ.
Wajarati bayna nala aqwa sharibunaha bismillah.
Àbórí di ọba. Ó sì di gbé ẹgbẹ́ gbọ̀gbọ̀gbọ̀ níbo láyé wáyé lọ.
Alahumma افتح لنا كتابك وسنة نبيك صائرا وباطنا.
Èrè ni a ní ọ́kìnrin lẹ́yìn ẹ̀ tó lọ.
Òní agboolé àwọn àfáà ni mo fẹ́ wọ̀.
Àwọn agbọ́jọ́ òkúlẹ̀ ọ̀jẹ̀ ni àgbà kí láwọn ṣe sọ̀rọ̀ ní.
Ló fi jọ tó ní kéwú.
Gbogbo ọba aládé o.
Mo kí gbogbo àwa mùsùlùmí, mo kí wa ní kíkí tọ́lá, mo kí wa ní kíkí tọ́là.
Sọ̀rọ̀ kan ní. Gbogbo ẹ̀yin bàbá mi ẹ̀dá pẹ̀lú ìwálé.
Mo láǹfààní, mo kí wa ní kíkí tó bá làákà ìmú nínú gbogbo kíkí.
Ẹ̀yin ẹgbẹ́ mi ẹ̀dá pẹ̀lú ìwálé o. Àbúrò yín fẹ́ pé iṣẹ́ kéèyàn.
Kíkí tó yẹ pé béèyàn fi kíyàn láàárọ̀ déédéé ló ṣe.
Sọ yẹ jájọ́ wíjọ́.
Béèyàn fi kíyàn lọ́sàn-án, dandan ni kó dáyàn lóhùn.
Wálé o, ẹ wá gbọ́ wérewère lábẹ́rẹ́ òyà.
Béèyàn sì fi kíkí kíyàn láṣálẹ́, kò ní tẹ̀tì láti fúnyàn lésì. Béèyàn sì fi kíyàn láàjìn, dandan ni kó dáyàn lóhùn.
Ẹni òun ńlá ní pa.
Kíkí náà ni asalaamu alaykum wa rahmatulahi wa barakatu.
Ẹ̀rọ sí lọ o. Wọ́n pa tòlú lọ́wọ́.
Mo fẹ́ gbéra pápápá, mo fẹ́ dé lọrin Àfọ̀njá. Ọmọ akéwùgbẹ̀rú.
Bọ́lọ̀ bẹ́ẹ̀ wá.
Ọmọ sàdó àgbọrẹ.
Iṣẹ́ ìwọ́jọ́.
Ajífi kálàmù dáwọn lẹ́kọ̀ọ́ à ń ṣe kántákándígbọ̀n.
Wọ́n ti ń dojú ìjọba.
Wọn èélù lágbàjì, kéwú ni bàbá wọn ń ké.
Àwọn ìyàwó máa lọ lọ́la oko. Wọ́n ní àbò.
Ẹni Àfọ̀njá bá tán nílọrin kò kéré, sàwọn ń bẹ lọ́tún, amọ́yọ̀ ń bẹ lósì lé bàbá tó bí wọn lọ́mọ.
Àwọn bàbá wa tó jábẹ̀ wọ.
Ìlọrin oníkùn kéwú ọlọ́pọlọ àlùkùránì.
Bí wọ́n ti fẹ́ lọ́jà oko.
Ọmọ látòdẹni ó yá, ẹjẹ́ àjọ gbọ́wọ́ ọjọ́ gẹ́gẹ́.
Ẹ̀jẹ̀. Wọ́n yí wọ́n ní ìbọ̀dẹ̀ àbí kí wọ́n fẹ́ wọ̀ lára.
Ìlú tóbi tó báyìí, bẹ́ẹ̀ ni wọn ò léegun wọn lọ́rin lóde Ìlọrin ní ẹṣin léegun wọn nílé ọ̀làdé ní ọkọ̀ lóru ọbẹ̀.
Ilé bàbá ọmọ kì í pọmọ lẹ́rọ̀ ẹja wà lé.
Ìdí tí mo fi fẹ́ lọ lù lọrin.
Orí balẹ̀ o.
Tìjà kọ́.
Mo lè sọ aṣòfin ẹ̀ mọ́.
Tèébú kọ́.
Mo lè gbé lọ́jà.
Tìyẹpẹrẹ kọ́.
Mo ti yẹ. Àwọn ọ̀dọ́ olóbí.
Lára nǹkan tó lè tàbùkù bá odidi ìlú
Kò wọ́n wá sílé.
tàbí tó lè tàbùkù bá nǹkan tí wọ́n ń pè ní ẹ̀sìn Islam. Kí ni nǹkan ọ̀hún?
Ni wọ́n rán nílẹ̀ lọ́wọ́ tó.
Ká ṣàdéhùn kádéhùn ọ̀hún má ṣe.
Wọ́n jẹ́ àwọn.
Yóò mọ tàbùkù bá ohun tí wọ́n ń pè ní ògo Ìlọrin.
Wọ́n jẹ́ àwọn ọ̀gá ní Fúlàní ẹ̀.
Yóò sì mọ tàbùkù bá ohun tí wọ́n ń pè ní Islam.
A ò gbọ́dọ̀ wí bẹ́ẹ̀ lọ.
Ní mọ́dọ̀rọ̀ Islam na amusun shahadatu ala ilaha illallah wa anna Muhammadan Rasulullah. Kọ́l ìkọ́mu salat wa ita zakat wa sọ́mu Ramadan wa ajal baitin man istata'a ilayhi sabila. A gbé Islam kalẹ̀ lórí nǹkan tí wọ́n ń pè ní orígun márùn-ún.
Gbogbo ọba aládé.
Wípé mo jẹ́rìí wípé Ọlọ́run nìkan ló wà, kò sí nǹkan mi yàtọ̀ sọ́lọ́run. Ashhadu an la ilaha illallah.
Ikú ti fojú ẹ̀yọ́ ìlànà ìpa.
Wa anna Muhammadan Rasulullah, pàànàbí òjíṣẹ́ rẹ̀ sí ni.
Ẹ ayáyáyá o.
Kọ́l ìkọ́mu sọ̀láàt, ká máa kírun déédéé.
Àgùntàn ló ní àwọn òbí.
Wà ìta ìzàkàt, ká yọ zàkà tí zàkà bá wọnú owó rẹ̀.
Àgùntàn ló ní àwọn òbí.
Wà sọ́mu Ramadan, yìí tá a gbà tó tán lónìí. Wà á jẹ́ bẹ́ẹ̀tì mínísítà tó wá ilé ìsẹ̀bìlà, tá a bá wá lówó owó tùlù ká kó ká lọ Mọ́kà.
Síbẹ̀ síbẹ̀ lókè òkun òkè ìyá yìí wá.
Àmọ́ ìyá kan wà.
Wọ́n jí wọn gbé wọ́n gbowó.
Gbogbo wa la gbọ́tàn ìyá Ọ̀ṣun tó dìyọ ní Kùránì.
Ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí.
Ìyá yìí sọ̀rọ̀ kan nígbà tí ń jẹ́yọ̀ Ọ̀ṣun tó fi sọ̀rọ̀ sí bàbá Òkúta Gidi.
Bàbá wo Òkúta Gidi yìí, ilé ńlá ní ilé Òkúta Gidi nílùú Ìlọrin. Ọ̀wárà wọn tí wọ́n ń pè ní Òkúta Gidi, oníláwàní ni wọ́n, sùmùrà ni wọ́n. Àwọn ni wọ́n mọ́ kọrin pé ilé tí bàbá dé òdìlé owó, ọ̀dẹ̀dẹ̀ tí bàbá wọ̀ òdì mọ́, Maria bàbí kún aláwa sálá. Àwọn ni wọ́n sì máa ń wé jẹ̀lìbáàbù fáwọn obìnrin. Wọ́n ní jẹ́lí bàbá sọ́rẹ́ ní, jẹ́lí bàbá sọ́rẹ́ ní, orí tá a wé jẹ̀lí bàbá sí, orí náà ò tú rẹ̀ rù kẹ́rù mọ́, jẹ̀lí bàbá sọ́rẹ́ ní. Ọ̀rọ̀ yìí pọ̀ tí ìyá Ọ̀ṣun sọ lọ́dún náà lọ́hùn-ún. Àwọn ògo Ìlọrin dìde. Bàbá Òkúta Gidi lòun ò ní gbà wípé defamation of character nìyá Ọ̀ṣun sọ. Ìgbà tí wọ́n ń fọ̀rọ̀ yìí, wọ́n pè ìyá Ọ̀ṣun lọ ilé ẹjọ́ àti bàbá kan nílé ogbó táwọn náà láwọn kéwú nílé Òkúta Gidi. Lábẹ́ ọ̀rọ̀ yìí níyà wa ìyá Ọ̀ṣun ni wọ́n bọ̀tà ni wọ́n láwọn gba Islam. Inú gbogbo ẹni tó jẹ́ mùsùlùmí dùn wípé mùsùlùmí nìyá yìí tẹ́lẹ̀, ó padà wálé ni. Nítorí lára ṣé olóore náà ni kéèyàn rí káfẹ̀rù kó wù ẹ́ padà sínú Islam. Inú gbogbo èèyàn dùn. Àwọn ọ̀tọ̀kùnú lùlù, àwọn tó lókọ lókọ, wọ́n láwọn dáyà yìí lóko òwò wípé tó bá ṣe wípé ìṣẹ́ àtòṣì lójú òkò nínú Islam tẹ́lẹ̀, àwọn láǹfààní, àwọn tẹ̀ lọ́rùn. Ara wọn tí wọ́n ní àwọn dá lóko wò, wọ́n láwọn kọ́lé fún, kódà àwọn kọ́ mọ́ṣáláṣí síbi, àwọn gbà fà sílẹ̀. Wọ́n sì láǹfààní, wọ́n ṣàdéhùn fún ìyá Ọ̀ṣun lọ́dún náà lọ́hùn kó tó nìyí oníkùránì wípé kódà ìyá ò lọ Mọ́kà, yóò lọ fojú kan ilé ànábì, sàárè ànábì báyìí.
Koiki ọmọ kú.
Orí àṣẹ́kì Sàkámà, wọ́n ṣiṣẹ́ nínú ọ̀rọ̀ yìí tó pọ̀.
Tẹ̀mí ọmọ ológo ọmọ kú lẹ́ o.
Bàbá wa Sheikh
Lẹ́bí jẹ́ ọmọ kú sí àkọlé.
Bàbá Bàrígà, wọn náà ṣiṣẹ́ tó pọ̀ nínú ọ̀rọ̀ yìí.
Dára tọ́ṣọ ìwọ náà wà.
Àwọn mọ̀yànmọ̀yàn nínú Ìlọrin, wọ́n ṣiṣẹ́ tó pọ̀ nínú ọ̀rọ̀ yìí.
Ní Àwíkọ́ńkò.
Àmọ́ ọ̀rọ̀ kan wá ń jà rìnrìn láti jẹta tí bàbá wo Òkúta Gidi sọ wípé gbogbo ìlérí tí wọ́n ṣe fún ìyá yìí òun dà. Kí ló dé tí bàbá wo Òkúta Gidi tí wọ́n fi sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìjẹ́ni Ọlọ́run, ẹni tó ní kọ̀nà, ẹni tó yáyọ ọkàn, tó sì mọ̀ wípé gbogbo tá a bá ṣe alibirula yáwulẹ̀, gbogbo tá a bá ṣe láyé kò ní gbé wàzọ́dúnlẹ̀ yúzà, gbogbo ìwà tó bá wà àwọn ẹ̀dẹ́ yìí ò ní gbàgbé. Wàdàyàmú láyàmútu, ọba tí ó ṣẹ̀sùn òní kú mímàlàmàṣìǹtà, máa ṣe ohun tó bá wọ̀ ọ́ lọ kàmẹ́ńtà nínú tùdà, ohun tó bá ṣe wọ́n fi sọ lẹ́sàn. Bàbá yìí wá ké gbàjarè pé gbogbo ẹ̀tọ́ ìyá Ọ̀ṣun, ìyá oníkùránì, ń bo ló wà?
Mo kí gbogbo yín. Ẹ̀wà kí n ṣe ẹni tí mo rántí dá.
Ìbéèrè táwa máa bíra wa,
Máa ti dárúkọ àkànní.
àwọn ẹ̀tọ́ ìyá Ọ̀ṣun yìí níbo ló wá sí? Ṣáwọn tí wọ́n láǹfààní tí wọ́n sọ pé àwọn fẹ́ fún ìyá Ọ̀ṣun ní nǹkan ni wọ́n fọ̀ fílẹ̀ ni?
Yóò padà tó yín lọ́wọ́.
Ìbéèrè yìí làá bíra wa.
Yóò padà yí ìyá ṣe fẹ́.
Ṣé àwọn kinní yìí wọ́n fi tàn ìyá Ọ̀ṣun ni? Nítorí lẹ́ẹ̀fì mọ̀ wípé bàbá wa tí wọ́n ń pè ní Òkúta Gidi wọ́n ń ṣalábòsí, wípé gbogbo ẹ̀tọ́ ìyá Ọ̀ṣun, ìyá oníkùránì dà? Nítorí gbogbo tó o bá lè ṣe mọ́wulẹ̀ láǹfààní kó o sọ síta. Ó rí bàbá Òkúta Gidi ṣe pé wọ́n kò lọrin síta bí ọmọ ọjọ́ 8.
Lọ́lá Olúbìkì.
Bàbá Òkúta Gidi wọ́n á béèrè wípé ẹ̀tọ́ ìyá yìí dà?
Lọ́lá àwọn àgbààgbà mẹ́rin.
Nítorí èní kọ́, torí ẹ̀yìn wá ọ̀la ni.
Lọ́lá ẹlẹ́dùn márùn-ún.
Nítorí ọjọ́ kan wàṣàmùsùn kọ́dúnrúfẹ́ àti lọ́jọ́ tí oòrùn tí ó rùn ọmọ sọpọlọ wa pọ̀pọ̀pọ̀, lọ́jọ́ tí gbogbo wọn kò tá dùn síwájú ti Ọlọ́run, lọ́jọ́ tí òrò ní ju máìlì kan lọ sí wa lọ ní bàbá yìí rántí wípé àmánà ń tá a láǹfààní tá a fẹ́ fún ìyá yìí ló wà.
Orúkọ àgbà mẹ́ta kí tó parí.
Orí ibi tó ti wá kọ̀gó lọ́rí rèé.
Orúkọ àgbà mẹ́ta lọ́dún.
Bí ọ̀bá ṣẹ̀yìn lẹ gbà á, àwọn tí wọ́n láǹfààní tí wọ́n promise ìyá oníkùránì, ẹ̀yìn ògo Ìlọrin yóò tàbùkù lọ́rin.
Àgbẹ̀ kejì làkúkú.
People are watching silently. Ẹ má jọ pé Islam lórúkọ tí ò jẹ́ wípé ẹ̀tàn ní ẹ̀sìn yẹn.
Yorùbá lè sọ làwọn fẹ́.
Ó rí gbogbo nǹkan wọ̀nyí, ó sì láǹfààní, ó kan gbogbo tí wọ́n ń pè ní Islam lápapọ̀ wípé kí ló dé tí Islam ò fi ní bàjẹ́? Kí ló dé sáwọn Islam wọ́n ń tàwọn èèyàn wọnú ẹ̀sìn ni? A sì kí ń tàyàn wọnú ẹ̀sìn, ìdúpájusẹ̀ ẹlẹ̀ sọ́dọ̀ Ọlọ́run ni. Ló fi jẹ́ wípé ọ̀rọ̀ tí bàbá wa Sàkámà sọ wípé àwọn kọ́ làwọn gba owó, àwọn kọ́ ni kinní, ó kàn yín nítorí kinní yìí ó gbé lọrin rùrùrù, nítorí èní kọ́, nítorí ẹ̀yìn wá ọ̀la ni, nítorí ohun tí wọ́n ń pè ní Ìlọrin. Ó sì rí èèyàn ń gbọ́ tó ẹni tí ń ṣọ́ ni o. Gbogbo ìlérí tí wọ́n ṣe fún ìyá Ìlọrin, àwọn tó ṣe é dà? Àwọn tó bá wá ṣèlérí yìí tí wọ́n bá wá ṣìkà rẹ̀, ẹ pé orúkọ wọn síta pé lágbájá lòun fẹ́ fún wa iye báyìí, kò fún wa. La yóò fi mọ̀ pé ògo Ìlọrin o, ẹ wẹ̀ ẹ̀yán kànkàn, ẹ̀yin ti ṣe tiyín líláì wa rọ̀ṣúlì. Orí nínú ẹni tẹ́mi fẹ́ràn jù nínú ọ̀rọ̀ yìí lákòókò yìí, bàbá wo Òkúta Gidi ni, nítorí wọ́n ṣe ohun tí wọ́n ń pè ní Ìsìláàmù gangan, total submission. Tọ́lọ́hún bá rí ọ, jẹ́ kéèyàn rí ọ. Ó wá ní ibi tó ti wá kàngó Ìlọrin rèé. Ẹ̀yin lẹ wà lágbàmù tí gbogbo ayé ń pariwo pé ògo Ìlọrin gbéyàn lọ kóòtù. Orúkọ Ìlọrin ò ní bàjẹ́. Bàbá wa Wàláwìyá Simu Kamina Nurse, ọlọ́lá jùlọ ọba àlú Ìlọrin, wọ́n dàgbà, wọ́n dògbó ju bí wọ́n ti wà yìí lọ. Ó wá ní ohun tó wá wà ń bẹ̀, òun la yóò fi ní wípé túláàsì tí pátìkùkù ni wọ́n fi mú ìyá yìí wọnú Islam. Bó o wá ní gbogbo ẹ̀tọ́ ìyá yìí tí wọ́n ní wọ́n fẹ́ fún, bó o ní ó ṣe tẹ̀ ẹ́ lọ́wọ́, bó o ní ó ṣe ní jẹ́ under duress, nítorí ọ̀rọ̀ yìí kan ògo Ìlọrin gbọ̀ngbọ̀ngbọ̀n, nítorí orúkọ ìlú ló gbé, kò gbé orúkọ individual. Orúkọ individual tó gbé lórúkọ bàbá àwọn Òkúta Gidi. Bàbá Òkúta Gidi sì ti sọ̀rọ̀ wípé ẹ dákun, níbo ni gbogbo ẹ̀tọ́ arábìnrin yìí wà? Ìlọrin oníkùnkéwú ọlọ́pọlọ àlùkùránì, ọ̀rọ̀ yìí ó kan gbogbo àwọn kànjẹ̀kànjẹ̀ nílùú Ìlọrin, ó sì láǹfààní, ó ta bá gbogbo ẹni tó bá jẹ́ mùsùlùmí olóòótọ́, oníwìrìdí òdodo. Kìí ṣèlọrin nìkan nìkan yìí tàbùkù, gbogbo ibi tí ẹ̀tọ́ rẹ̀ bá wà, níbo ló wà? Tó bá ṣe pé ọwọ́ èèyàn kan náà ní gbogbo ẹ̀tọ́ ìyá oníkùránì wà, ẹ jẹ́ á mọ̀, ẹ jẹ́ á mọ̀. Wọ́n ní àdúrà èèyàn mẹ́ta kan ń bẹ tọ́lọ́wọ́n bá tètè mọ́ ń gbà: àdúrà ọmọ òrukàn, àdúrà aláwẹ̀, àdúrà ẹni o arìnrìn àjò, àtàdúrà ẹni tí wọ́n bá ṣàbòsí fún. Ó wá rí, ṣé ẹ ṣàbòsí fún ni àbí báwo? Níbo ni ẹ̀tọ́ ìyá yìí wà? Ọ̀rọ̀ yìí bọ́ bá ṣe wípé ẹ pera yín wọnú ilé àṣẹ Sàkámà àti bàbá wa Bàrígà àti gbogbo àwọn tí wọ́n jẹ́ àgbààgbà fà nílùú Ìlọrin. Bẹ́ẹ̀ báwo wípé ọ̀rọ̀ yìí kò sí ohun tó jọ, kò sọ̀rọ̀ ńbẹ̀. Ó rí èní ò dàbí àná, àná ò dàbí òní, ìtàn ń kọra rẹ̀. Kí lẹ fẹ́ jẹ́ káwọn ẹlẹ́sìn oníṣẹ̀ṣe sọ, wọ́n ní wọ́n tàn yá yìí wọnú Islam. Ẹni tí ó ní irú ìrìn àjò bẹ́ẹ̀ tí wọ́n jọ mú àárí gbogbo ohun tí àwọn oníṣẹ̀ṣe fún un. Ẹ má wàá jẹ́ kó di pé ọ̀rọ̀ yìí àkàrà ó dórí ẹni tí ò léyìn ó de gungun. Àkọ́kọ́, ẹwà Islam ló ń di tẹrọrẹ́tì. Wọ́n pe àwọn ọlọ́lá tí wọ́n bá wà nínú Islam, tó bá ṣe wípé owó ìyá yìí àbáwọn kan tí wọ́n promise ẹ ti fìdí jálé, àwọn ògo Ìlọrin kí wọ́n àrẹ́yìn bí wọ́n ṣe rí míì tí wọ́n fún ìyá yìí kó má bàa jẹ́ ẹ̀tàn. Bó bá sì ṣe pé ọwọ́ èèyàn kan ló wà, ẹ̀dá lógún. Gbogbo àwọn tí wọ́n láǹfààní tí wọ́n promise yín nígbà náà, ẹ wọlé tọ̀ wọ́n lọ. Ẹ̀ṣẹ̀ ò sí ń bẹ̀ wípé ohun tẹ́lẹ̀ fẹ́ fún ìyá yìí, ẹ kàn sáwọn ọlọ́lá, ẹ kàn sírú bàbá àdínní gbogbo Nàìjíríà, Alhaji Abdulrasaq, ẹ kàn sáwọn èèkàn èèkàn tí wọ́n ń bẹ nínú Islam wípé ẹ̀tọ́ ìyá yìí bò la ṣe fẹ́ ṣe fún. Bí ẹ̀tọ́ yóò bá tẹ̀ lọ́wọ́, àkọ́kọ́ ó tàbùkù Islam. Orí ọ̀rọ̀ tá à ń sọ yìí, kúlùlà á kú wàláwù kànáà múra, ẹjẹ́ abára wa sòdodo ọ̀rọ̀. Bàbá wa Sàkámà, bàbá bàbá Bàrígà àti gbogbo àwọn mọ́yànmọ́yàn tó wà nínú ògo Ìlọrin. Lóòótọ́ mi ò lọ́wọ́ ògo Ìlọrin ló wà, àmọ́ inú Ìlọrin lọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀. Àlùkáwà ní àdéhùn ó ṣe pàtàkì. Ẹ jẹ́ á rántí ọjọ́ tí ò ní sówó, ká rántí ọjọ́ tí ò ní sọ́lá, yawmal kiyama, lọ́jọ́ tí ẹnu ò ní lè sọ̀rọ̀, ọwọ́ ní ó mọ̀ sọ ohun tá a fòun gbámú, lọ́jọ́ tí ó dúró mọ̀ sọ ohun tá a fòun rí. Bọ́ bá ṣe pé bìkan ni àwọn ẹ̀tọ́ yìí wà, ẹ jà lógun o. Ẹ jẹ́ káráyé ó rí i pé ọwọ́ wa mọ́ bó ti rí rèé. Orí tí ò wá ní fi tàbùkù ohun tí wọ́n ń pè ní Islam, tí ò fi ní tàbùkù gbogbo ohun tí wọ́n ń pè ní ògo Ìlọrin àbí tí wọ́n ń pè ní Ìlọrin in general, tí ò fi wá ní sí wípé gbogbo àwọn táwọn mùsùlùmí láwọn ń wẹ̀ sínú Islam, ẹ̀tànjẹ ni wọ́n fi ń tàn wọ́n wọnú tí wọ́n ń pè ní Islam. So let's go. Ẹ jẹ́ á sì sọ báyìí, ẹ jẹ́ á sọ báyìí ná, ẹ má jẹ́ àti ìdárúkọ. Ẹ jọ̀ọ́ Solex, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ aláǹfààní ká kọ́kọ́ play open field, ká wá retí èsì gbogbo tí wọ́n ń pè lógo Ìlọrin. Orí ẹ má jẹ́ àti accuse. Ẹ jẹ́ aláǹfààní ká bí gbogbo tí wọ́n ń pè lógo Ìlọrin. Gbogbo ayé nílò ìdáhùn. Táyé ò bá fi rí ìdáhùn sí eléyìí, social media, ibi tọ́rọ̀ ogún ọdún ètí tán, ibi tẹ́ni tó wù ọ́ tó gbàgbọ́dọ̀ lọ́wọ́ tó ti gbọ́n jù ọ́ lọ, ibi tẹ́ni tí ò ti ní kọ́bọ̀ tó lè gbé ọ ṣubú. Social media, ibi tí ń gbé ní dìde tí ń já ní bọ́. Ẹ jẹ́ aláǹfààní, ẹ ṣe Modbank, ẹ jẹ́ aláǹfààní kájú béèrè sun gbogbo tí wọ́n ń pè ní Ìlọrin wípé ṣé lóòótọ́ ni mọ́kà tí wọ́n fẹ́ fún ìyá yìí ń bẹ́lẹ̀, ilé tí wọ́n fẹ́ kọ́ fún ìyá yìí, ṣé àsìkò òjò ló dá wọn dúró ni wọ́n ṣe tí ì parí ẹ̀ ni, àbáwọn bíríkìlà ní ọ̀wá bí iṣẹ́, àbẹ́ni tó promise wọn pé wọn ó kọ́lé fún un Àbí gbà ń dàrú mọ́ lọ́wọ́ lòun ò lè ṣe mọ́? Àbí gbogbo ohun tí wọ́n sọ lákòókò yìí wọ́n fi tàn yá wọnú Islam ni, tí mo sì mọ̀ wípé wọn kì í tàn yá wọnú Islam. Àkọ́kọ́, tó bá ṣe wípé ìjuwọ́jú pàjùsẹ̀ ẹlẹ̀ nìyá yìí fi wọnú Islam, Islam ò kọ ẹ̀bùn. Tá a bá rẹ́ni tó juwọ́jú sẹ̀ẹ́lẹ̀ tó wọnú Islam, Islam ò kọ ẹ̀bùn. Tẹ́ ẹ bá wá fún lẹ́bùn wípé a fẹ́ kọ́lé fún ọ, a fẹ́ ralẹ̀ fún ọ, a fẹ́ fún ọ Mọ́kà, ó rí ẹ̀rí máa jẹ́ mi nìṣódà. Ẹ já wo brọ́dà wa ta lọ́lọ́run, kété tó dé ní ọba ẹ̀là ló fún ní mọ́tò. Ó wá rí orí àjẹ́ ẹ̀jẹ̀ tán tẹ́yìn fẹ́ fún, nítorí tá a bá wo owó Mọ́kà, owó Mọ́kà náà ra mọ́tò. Àmọ́ gẹ́gẹ́ bí wípé ohun tá a gbé Ìsìláàmù lé lórí òpó márùn ni ṣáàdàtú àlà ìlà ìlọlọ. Nígbà tí ìyá yìí ti jẹ́wọ́ pé òun ò ní sìn kankan mọ́, òun ò ní gbójúlé kankan mọ́, òun ò ní láǹfààní àti ṣe kankan mọ́ tó ju Ọlọ́wọ́n ọba àlá lọ. Wa anna Muhammadu Rasulullah, wípé ànábì lòjíṣẹ́ Ọlọ́wọ́n ọba ni. Kọ́ọ̀lù ìkọ́mu sọ̀láàtì. Bàbá wo ìyá yìí ti ń borí, yóò ti máa kírun nítorí àwọn ọmọ rẹ̀ ẹ̀sìn dùn wọ́n lára. Wà ìta ìzakat, ó ní ẹ yọ zaka nínú owó yín kó ṣe ó lè tán lẹ̀. Gbogbo ẹ̀yin ọlọ́lá tọ́lọ́run bùkún nínú Islam, ẹ̀tọ́ ìyá Ọ̀ṣun dà. Wà sọ́wọ́ Ramadan, wípé bọ́ bá di inú oṣù kẹsàn-án ká láǹfààní ká gbàwẹ̀, àwẹ̀ òun la parí yìí. Wà á jẹun bẹ́yìí ní mínísítà tó a ilé ìsẹ̀bìlà, tá a bá wá lówó lọ́wọ́ ká gbéra ká lọ sí Mẹ́kà. Bàbá Sàkámà, a rí pé ẹ̀yin ni spokesperson gbogbo tí wọ́n ń pè lógo Ìlọrin, kò ní sun yín, kò ní rẹ̀ yín, iṣẹ́ wà tẹ́ẹ̀ṣì. Bàbá wa Asheik Bàbá Bàrígà, iṣẹ́ wà tẹ́ẹ̀ṣì. Ọlọ́lá wa ọba ìlú Ìlọrin, ẹ̀yìn àwọn ìgbìmọ̀ kí wọ́n tójú bọ̀rọ̀ yìí wípé níbo lẹ̀tọ́ ẹ̀ há sí, àbáwọn tí wọ́n promise ń jọ́ náà lọ́hùn-ún fake ni. Àmọ́ bàbá wo òkúta gidi, ohun títí ń dánú ọ̀rọ̀ yẹn, Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́ láyé. Àbákà ètè ìkà èrò kà kò ní kò lè yín lórí. Bẹ́ẹ̀ ṣe fẹ́ kọ́rọ̀ yín orí, Ọlọ́run ó tún jó dájú bẹ́ẹ̀ lọ. Mélòó mélòó èèyàn láyé ti gbàgbé ẹ̀sẹ̀gbẹ́ kan. Ọlá wípé ẹ wò wípé á ẹ̀rí ọkàn wípé á rárá. Orí bí wọ́n bá fi ń sọ fún yàn wípé á ilé rere nílé wọn, ti mọ̀ wípé ìwà táwọn tànáwù ló wà lára bàbá òkúta gidi. Ẹ wá jẹ́ àbèrè ìbéèrè àkọ́kọ́, ṣáwọn tí wọ́n promise ìyá ọlọ́ṣun ni wọ́n deliver, ni wọ́n fulfill promise wọn? Ìbéèrè kejì, ṣé wọ́n fulfill ẹ̀, ó parẹ́ màrin ọ̀nà ni? Ìbéèrè kẹta, níbo ló parẹ́ sí? Ìbéèrè kẹrin, ṣé ìyá Ọ̀ṣun finú fẹ́dọ̀ tí è ṣe pé àwọn ròyìnròyìn yìí lẹ fi gbé ọkàn ìyá yìí kú ò pé ó yá kó fi wọnú Islam?
Orí ayé ti dayé fèétètè wípé bó o lẹ ṣe ṣe sí. People are trying monitoring your life. Ìwọ tó láyé òṣù ayé rẹ tó báyé ṣe ń sọ. Tẹ ẹ bá wò ó látijọ́ tí bàbá Òkútagidi ti jáde làwọn èèyàn ti ń sọ̀rọ̀, àwọn oníṣẹ̀ṣe ti ń sọ̀rọ̀. Mẹ́kà ní ìsìn oṣù ló kù, gbogbo ohun tó kù tí wọ́n fi gbéra Mẹ́kà ò ju oṣù kan lọ. Ẹni tí ó bá sì lọ Mẹ́kà lákòókò yìí tí wọ́n bá ti mú déètì pé ó yẹ kí pálí rẹ̀ ti wà lẹ́mbàsì, kó ti wà lọ́dọ̀ alálàájì tí ń lọ. Níbo lẹ bọ́rọ̀ ìyá Ọ̀ṣun dé? Ilé tí wọ́n fẹ́ kọ́ fún ìyá Ọ̀ṣun bo ló wà? Ọwọ́ ta ló wá sí? Ètò yóò ní pọ̀. Gbogbo àwọn àáfàá ńláńlá nílùú Ìlọrin ẹrẹ̀ rèé, àbùkù ni. Àwọn olówó ń bẹ ńlọrin, àwọn mọ̀yànmọ́yàn tí wọ́n lè ní Mákà wá gbà á. Bọ́bá wa ṣe pé Mákà yá síbì kan ni, ẹ bá gbà á jáde bò mí, ìyá yìí gbọ́dọ̀ lọ, nítorí táyé ò bá rí kó lọ, èébú ọjọ́ ọ̀la ni fún gbogbo Ìlọrin o. Táyé ò bá rí kó lọ, ọ̀rọ̀ òní kọ́, ọ̀rọ̀ ọjọ́ ọ̀la ni o. Ẹ lọ rántí wípé olóńgbò tó sùn lẹ̀ bí ọ̀lẹ, ọgbọ́n inú ẹ̀ pé gbèje. Mo kí sísítà mi Olúwakẹ́mi, may your beauty never fade away like a colour. Whoever that look down at you will surely come back and meet at the great top. Orí gbogbo ògo Ìlọrin àti gbogbo àwọn tọ́rọ̀ kàn, ẹ̀tọ́ ìyá Ọ̀ṣun oníkùránì, ẹ gbà jáde. Tẹ́ ẹ bá.